Dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Àwọn amòye ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ nílò ìkọlù látòkè láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti tako àwọn ẹ̀sùn eléyìí tí iléeṣẹ́ kan fi kàn wọ́n. Aṣòfin tẹ́lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà Shehu Sani ti rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti kópa nínú òṣèlú. Àwọn olùgbé agbègbè kan nípínlẹ̀ Ondo ti gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ náà. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ti fọwọ́ òfin gbé àwọn afurasí ajínigbé mẹ́fà nípínlẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìṣàkóso amòye tó ń rí sí ètò ààbò àti ìwà ọ̀daràn Fidel Udu ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ nílò àwọn ìkọlù látòkè láti orílẹ̀-èdè Amẹ́ríkà láti gbógun ti ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè. Ó sọ eléyìí di mímọ̀ lónìí ọjọ́ Àbámẹ́ta lásìkò ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan lẹ́yìn ìdúkokò ààrẹ Donald Trump, eléyìí tí ó ní òun yóò túbọ̀ ṣe ìkọlù látòkè nípasẹ̀ àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun ilẹ̀ òkèèrè tí ìṣekúpa àwọn ọmọlẹ́yìn Kristi bá ń tẹ̀síwájú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Amòye Fídẹ̀ ṣàlàyé pé ó ṣeni láàánú pé ipò tí orílẹ̀‐èdè Nàìjíríà dé dúró yìí, ó jẹ́ wípé orílẹ̀‐èdè Nàìjíríà kò lè ṣèpinnu lọ́wọ́ ara rẹ̀. Ó ní orílẹ̀‐èdè mìíràn ó gbọ́dọ̀ dá sí ìṣòro eléyìí tí à ń là kọjá lórílẹ̀‐èdè wa yìí, bí ìṣòro ètò ààbò bó ṣe ń peléke sí i. Lákòótán, ó ní tó bá jẹ́ pé àwọn ìkọlù àwọn ikọ̀ ológun ilẹ̀ òkèèrè nìkan náà ni ó lè bá wa gbógun ti ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè yìí àti ìṣòro ètò ààbò eléyìí tí à ń kojú, ó ní pé kò béwu dé, wípé ó dára bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló ti tako àwọn ẹ̀sùn ìbòjú àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ìjọba nípìnlẹ̀ náà tí wọn kò sì farahàn ní iléeṣẹ́ Salit Thibault Consulting Nigeria Limited. Bákan náà ni ìjọba ìpínlẹ̀ náà tún ṣàpèjúwe ìjíròrò àwọn oníròyìn iléeṣẹ́ náà láìpẹ́ gẹ́gẹ́ bí ìgbìyànjú láti fẹ̀sùn kan ìjọba fún gbígba àwọn àkọsílẹ̀ ìṣirò owó tí kò fìdí múlẹ̀. Ṣáájú ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ náà ti fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fún ṣíṣe àkọsílẹ̀ àwọn òṣìṣẹ́ tí kò fojú hàn sínú ìṣirò owó, eléyìí tó sì ti ń yọrí sí bí wọ́n ṣe ń pàdánù owó lọ́dọọdún. Àwọn ẹ̀sùn náà ni wọ́n sọ di mímọ̀ lánàá òde yìí nípasẹ̀ igbákejì alága àti olóyè òṣìṣẹ́ aláṣẹ ìyún Saidat Bakre, ẹni tí ó sọ̀rọ̀ nípasẹ̀ olùdámọ̀ràn rẹ̀ Jìtì Ògúnyè lásìkò ìpàdé àwọn oníròyìn eléyìí tó wáyé ní sẹkítẹ́rìàtì àjọ akóròyìnjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti tako àwọn ẹ̀sùn náà tí wọ́n sì ti sọ di mímọ̀ pé kí iléeṣẹ́ náà ṣe ìwádìí àwọn ẹ̀sùn náà dáadáa. Aṣòfin tẹ́lẹ̀ ìyún Shehu Sani ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, láti kópa nínú òṣèlú ju kí wọ́n máa kópa nínú ọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára lọ. Shehu fi ọ̀rọ̀ yìí léde lórí ìkànnì abẹ́yẹfò lónìí ọjọ́ Àbámẹ́ta wípé kí àwọn ọ̀dọ́ náà kópa nínú òṣèlú, tó sì tẹnumọ́ pé kíkópa nínú òṣèlú gbọ́dọ̀ kọjá kíkópa lórí ẹ̀rọ ayélujára. Bákan náà ni ó tún rọ àwọn tó fẹ́ di olóṣèlú pé kí wọ́n má ṣe jẹ́ kí ìṣòro owó kó ìrẹ̀wẹ̀sì bá wọn, wípé ọ̀pọ̀ àwọn tó wà ní ipò agbára lónìí kò rọrùn fún wọn láti ìbẹ̀rẹ̀. Ó ní ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ eléyìí tí ọjọ́ orí wọn wà ní 20 ọdún sókè náà ni wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ àpapọ̀ àti alága ìjọba ìbílẹ̀. Ó ní kí wọ́n dẹ́kun láti máa dá sí ọ̀rọ̀ lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti Instagram. Ó ní kí wọ́n lọ forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú kan, kí wọ́n sì gbìyànjú láti díje dupò láti fún àwọn ènìyàn wọn ní irúfẹ́ ìdarí eléyìí tí wọ́n fẹ́. Àwọn olùgbé ìlú Ìdógún nípínlẹ̀ Ondo ti gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ náà fún ṣíṣe àwọn akitiyan rẹ̀ láti mú kí ètò àwọn ohun èlò ìdàgbàsókè pọ̀ sí káàkiri ìpínlẹ̀ náà lẹ́yìn àyẹ̀wò àwọn iṣẹ́ àkànṣe òpópónà lágbègbè náà.
Gẹ́gẹ́ bí ara ìgbìyànjú ìṣèjọba láti mú kí ìdàgbàsókè àwọn ohun èlò gbòòrò sí i, alábòójútó fún ètò kíkọ́ àwọn ilé àti ilẹ̀, Onímọ̀-ẹ̀rọ Ayọ̀mídé Abíọ́lá Ọláwọyè náà ló ṣẹ̀ṣẹ̀ ṣàyẹ̀wò ojú ọ̀nà Ọbàfò Ìdóàní àti iṣẹ́ ojú ọ̀nà kìlómítà 5 ní agbègbè Ìdógún ní ìgbáradì fún àtúnṣe tàbí àtúnkọ́ wọn. Bákan náà, àwọn ará agbègbè náà ti fẹ̀mí ìmoore hàn sí Gómìnà Lucky Ayédàtiwà fún ètò náà, tí wọ́n sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìtọ́jú ìdásí lákòókò tó tọ́ àti eléyìí tó yẹ tí yóò ṣàtìlẹ́yìn fún àwọn iṣẹ́ ètò ọrọ̀ ajé lágbègbè náà. Bákan náà ni wọ́n ti gbóríyìn fún alábòójútó fún àlàyé àti ìtanilólobó, ìyún Ìdòwú Àjànàkú, fún àbẹ̀wò náà àti fún mímú kí ìjọba kọbi ara sí àìní àwọn ohun èlò ìlú Ìdógù. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ti ìjọba ìbílẹ̀ Assakio nípínlẹ̀ Nasarawa pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò fìjìláńtẹ́ náà ni wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí ajínigbé mẹ́fà, tí wọ́n sì ti dóòlà àwọn ènìyàn mẹ́ta kúrò lákàtà wọn. Ìgbésẹ̀ náà wáyé nígbà tí àwọn òṣìṣẹ́ elétò ààbò ya wọ ibi tí àwọn afurasí náà sápamọ́ sí lágbègbè Angara àti Fadama ní abúlé Láfíà. Bákan náà, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Rahman Nansel náà ṣàlàyé lánàá òde yìí pé àwọn òṣìṣẹ́ elétò ààbò ti dóòlà àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí láì farapa, tí wọ́n sì ń tọ́jú wọn kó tó di wípé wọ́n yọ̀ǹda wọn fún àwọn ìdílé wọn. Ó ní ìròyìn ìṣẹ̀lẹ̀ náà tó àwọn létí ní ọjọ́ 7 oṣù kínní ọdún tí a wà yìí pé àwọn afurasí ajínigbé náà ti ya wọ abúlé Angara, tí wọ́n sì ti jí àwọn obìnrin méjì gbé àti arákùnrin kan lábúlé kan náà. Ní báyìí, ó ní àwọn afurasí ajínigbé náà ti jẹ́wọ́, tí wọ́n sì ti gbé wọn lọ sí ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ìwádìí ìwà ọ̀daràn nípìnlẹ̀ náà fún iṣẹ́ ìwádìí tó múnádóko. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti fìdí ìfarajìn wọn múlẹ̀ fún àwọn ará ìlú. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn amòye ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ nílò ìkọlù látòkè láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti tako àwọn ẹ̀sùn eléyìí tí iléeṣẹ́ kan fi kàn wọ́n. Aṣòfin tẹ́lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà Shehu Sani ti rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti kópa nínú òṣèlú. Àwọn olùgbé agbègbè kan nípínlẹ̀ Ondo ti gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ náà. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ti fọwọ́ òfin gbé àwọn afurasí ajínigbé mẹ́fà nípínlẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.